Ọlọ́run ẹlẹ́dàá mi wá ṣàánú fún mi.
Kí ló ṣẹlẹ̀? Daddy ni Ọmọlá. Dá.
I am still talking, girl. When I'm talking, you don't talk. I'm the boss here. When I talk, you don't talk. I have the final say. My word is law. Get out of my office.
Ọkàn ẹ burú gan. Àánú mi gan ò sì ṣe é lójú. Ẹ́ bàbá yín ṣaláìṣe ó lọ. Ìwọ náà tún fẹ́ lọ. Ṣé kí ìyàwó pa mí ni kí n ronú kú àyè?
Báwo lẹ́yìn ṣe jẹ́ sí wọn? Torí pé a máa nídìí láti deposit àwọn owó kọ̀ọ̀kan.
Ah, èmi ò mọ̀ wọ́n rí o, mi ò mọ̀ wọ́n rí.
How come? How about the man tẹ́tọ́ gbé wọn wá sí bíbá àwọn kọ́?
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó involve in an accident, wọn àti driver wọn.
Nǹkan tá a bá bọ̀ níbi tá a lọ, nǹkan tí ò ṣe gbọ́ sí tiwa wa. Kó máa sọ pé òkè o, kí èmi yìí kí wọ́n á lo àyà mi kí wọ́n á fi ṣògùn owó. Ẹjọ́ tí mo bá ti lo àyà mi tí mo fi ṣògùn owó, kí ló kù fún mi láyé? Kí làwọn tèmi fẹ́ máa gbádùn lọ?
Kí ni ẹ rice àwọn ọmọ kékeré tẹ́ ta yìí? Mímí ìṣẹ̀ máa èrè lẹ ta kí rice àwọn ọmọ.
Eléyìí ò kí ń ṣe rice ọmọ kékeré, ẹ diapers ọmọ kékeré ni, ṣé ti gbọ́?
Do you think I'm a fool? Ẹ Olúwayẹmísí? Do you think I'm a fool? Ó sunkún bá mi sọ̀rọ̀, ó dẹ̀ pretend, ó dẹ̀ act.
Tí ọwọ́ ẹ̀yẹn bá kàn mí. You think I'm here to joke? Ṣé o bí ẹ mọ abẹ́ ṣeré ni?
Ọláwọlé, what did I do?
What did you do? What did you not do? Oh, o fẹ́ máa pretend àbí bẹ́ẹ̀ pọ̀ mọ́ nǹkan tó ṣe.
Fine. You introduced her to me as a godmother.
Godmother my foot!